Ṣèyí Mákindé fẹ́ yọ kábíyèsí Olúbàdàn lóyè, as in. Then number two, báwo lẹ ṣe máa feel tẹ bá gbọ́ pé pásítọ̀ yín, àwọn kidnappers lọ ká bàbá mọ́nú church, wọ́n kó gẹ̀ǹgẹ̀ǹ, wọ́n fẹ́ tú sí pásítọ̀ lára, pásítọ̀ yín wá gèdè, wọ́n bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀, wọ́n wá ní gbogbo ẹ̀yin kidnappers tẹ wá yìí, ó daṣẹ́ ọwọ́ yín kalẹ̀, wọ́n bí yín kú. Ṣe wọ́n lọ sí church yẹn padà? Bẹ́ẹ̀ ni lọ sí church yẹn mọ́. Ẹ bá mi kọ sí comment section. Yorùbáwùyí lórúkọ mi, ẹ jẹ́ àṣeṣó. Governor Ṣèyí Mákindé, mo fọlọ́run ọba abẹ́, ẹ má yẹ kó di yánpọnyánrin ńlẹ̀ Yorùbá o. Wọ́n ní Governor Ṣèyí Mákindé fẹ́ yọ Olúbàdàn. Kábíyèsí èwo? Ṣé kìí ṣe Ládọjà tíátíá? Mo jẹ́rìí Governor Ṣèyí Mákindé, ẹ̀ nífẹ̀ẹ́ fa wèrè lọ́yàn. No, Ládọjà èwo? Ṣolúbàdàn kan náà? No, ṣé Rashidi Ládọjà? Ṣé kábíyèsí Gbádéwọ̀lù? Ẹ̀yin náà ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ no, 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 mo trust yín, Governor Ṣèyí Mákindé. Ẹ̀yin náà ò ní fẹ́ ṣe torí kíni? Fáyọ̀ṣe ló bọ́ta, ex-governor Èkìtì State, gómìnà Èkìtì State, ló láwọn rí dájúdájú, àwọn dẹ̀ gbọ́ dájúdájú, ó dẹ̀ yí àwọn wọn ló clear sáwọn gan ni o, wípé Ṣèyí Mákindé, Governor Ṣèyí Mákindé fẹ́ yọ kábíyèsí Ládọjà Gbádéwọ̀lú. No, Gbádéwọ̀lú, no, mo ń béèrè ni, because kó tó bá yéèyàn kéèyàn máa béèrè. Gbádéwọ̀lú èwo tó fi Sunday Igboho kalẹ̀? No, mo ń béèrè ni, àbí wọ́n ti jẹ́ Olúbàdàn míì ni? Olúbàdàn èwo? Kábíyèsí tó dórí oyè ta ìdórí oyè, tó mú ọ̀rọ̀ ọmọ Yorùbá lókùnkúndùn, as in gbogbo ariwo tá à ń pa, Tinubu fi Sunday Igboho lẹ̀, freedom for Sunday Igboho. No, Ládọjà èwo? Ṣé Rashidi Ládọjà? No, mo ń bè Gbádéwọ̀lú kan náà. No, ẹ bá sọ pé bóyá mo ń béèrè repeatedly because ó ṣọ́kìtà láìsí mi ni, ó yà mí lẹ́nu ni, kò yé mi ni. No, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Governor Ṣèyí Mákindé, na dey play, dey play you dey o. I trust you, you no go fit do that kind thing. Ẹ ní fẹ́ tẹ ojú ọmọ Yorùbá mọ́lẹ̀ ìgbà tẹ̀ kí n ṣe ọmọ Fúlàní. Ládọjà èwo? Ah, bàbá, ẹ̀yin gangan lẹ́yìn, wọn ò ní fẹ́ lómi ìṣe yín. Ọlápẹ́ àwọn àbí iṣẹ́ bójú ọba mi ni àtàná mo ti rí lórí BBC Yorùbá. Mo ní níbo níbo ni Fáyọ̀ṣe ṣe ló ti gbọ́? Èèyàn ṣó lè jẹ́ bẹ́ẹ̀ ṣá? Ṣe ẹ believe pé lè jẹ́ bẹ́ẹ̀ wípé Governor Ṣèyí Mákindé ó lè gbójú gbóyà, akàn ẹ àmì ìmọ̀ tó fẹ́ gbé mì, akàn sọ pé òun fẹ́ yọ Olúbàdàn lóyè? Kò jọ, kì í ṣe Olúbàdàn tó bá wa ṣe security nílẹ̀ Yorùbá ni.
What we have here today is just a community policing system that is being established by the Olubadan to complement all the efforts of government, because Yoruba say àlejò lè mọ sàárè afọ́jú tí ó bá rẹ́ni wí fún. There is no way a stranger will know the grave raj of a blind man if there is no insider, and it's only people who are in that will be able to tackle such problems. Thank you very much. And the advice that our people give our people who are on the street is to cooperate. All Mogajis, Baales have been advised to cooperate with the security outfits. And if there's any bad eggs among them, they should be flushed out. Thank you.
Kì í ṣe kábíyèsí tó dé tá ìdè sórí oyè, tó gbalé gbọ̀nà, torúkọ bẹ̀rẹ̀ sí ní boom boom boom, tó ń ṣe aṣojú àwọn ọmọ Yorùbá, tó ń gbẹnu sọ fún wa. No, ṣé kìí ṣe Ládọjà kan náà tó yẹ pé despite gbogbo nǹkan tó ti rí láti ilẹ̀, ó padà tún dórí oyè? Ṣé kìí ṣe Àkàndá Ládọjà? Èmi join Àkàndá, morúkọ wọn ni Àkàndá Ládọjà, Senator Ládọjà, Governor Ládọjà, Kábíyèsí Ládọjà. No, Ṣèyí Mákindé náà ní fẹ́ ṣe bẹ́ẹ̀. Mo trust Ṣèyí Mákindé, ẹ̀yin náà ẹ̀ ní fẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ wọ́n kọ́ wo security tí bàbá ṣe fún wa. Lẹ́yìn yẹn, wọ́n ti ṣe nǹkan mèremère o, wọ́n ti ṣe oríṣiríṣi nǹkan tá a bọ́ síta máa wá sọ fún yín. BBC Yorùbá mo ti rí lánàá, ara mi ń gbọ̀n ni. Ẹ̀yin tí Yorùbá wuyì, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí òyìn bá bá yín o. Ẹ lórí ìkànnì Yorùbá Wuyì, èní ní April 13, 2026, ọjọ́ 13.
Oṣù kẹrin ọdún 2026, àná náà ní BBC gbé jáde lórí bíbí bó ṣe tọ́ ò sí mọ́. Ó dà pé bó ṣe gbà ló kù lọ́wọ́ yìí ń sìn gan. Bó ṣe gbà, ó ti ń ṣàárẹ̀. Ẹnìkan ò lè sọ pé báyìí ló ṣe fẹ́ rí mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ má sọ wá di wèrè ńlẹ̀ Yorùbá o. Tájà bá ń sinwin, kó mojú iná o. Ọmọ ò ní gọ̀ títí títí kó má mọ̀ yẹ ẹ̀. Òun lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ̀yin náà máa ka o. Mo gbọ́ dájúdájú pé Gómìnà Ṣèyí Mákindé ti pète láti yọ Olúbàdàn Rashidi Gbadéwọ̀lú Ládọjà, Adéwọ̀lú Ládọjà, ṣùgbọ́n Gbadéwọ̀lú lèmi máa ń pè wọ́n. Ládọjà adé ti wà nílùú Ìbàdàn tẹ́tẹ́lẹ̀, ṣùgbọ́n bàbá tó tún wọlé yìí, àwọn eléyìí wọ́n ta ògún gbọ́. Ẹni tó sọ ní Ayọ̀délé Fáyọ̀ṣe, gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀. Ládọjà, àwọn tó ń bá wa jẹ́, tó ń bà wá jẹ́, á padà bàjẹ́ fún wọn ni. Àwọn tó ti tàbùkù rẹ tẹ́lẹ̀ nígbà kan, no, àwọn tó ti tàbùkù rẹ tẹ́lẹ̀ nígbà kan rí máa padà kí ẹ kú oríire. Àkàndá Ọlọ́run ní Ládọjà o. Gbogbo àwọn tó ti tàbùkù ẹ̀ nígbà kan rí, wọ́n padà lọ ń dọ̀bálẹ̀ níwájú ẹ̀ lẹ́ni ní o. Ẹ rántí àwọn tó ń fòrò, tó ń fìtínú ẹ̀ nígbà tó ń ṣe senator, tó ń ṣe governor, wọ́n padà lọ ń dọ̀bálẹ̀ nígbà tó di kábíyèsí ni o. Mi ò, Governor Ṣèyí Mákindé, èmi ò fẹ́ wàhálà fún yín o. Mi fẹ́ wàhálà fún yín rárá, torí ọmọ Yorùbá orí wọn ń gbóná. Ṣùgbọ́n bí mo ṣe jí láàárọ̀ yìí, gbam again, mo bá tún rí mi lórí BBC Yorùbá náà ni. Ah, ọkàn mi kọ́kọ́ balẹ̀, mo kọ́kọ́ mú mi tútù. Wọ́n ní Mákindé, Olúbàdàn fèsì lórí ẹ̀sùn Fáyọ̀ṣe pé ìjọba Ọ̀yọ́ fẹ́ rọ Olúbàdàn Ládọjà lóyè. Ẹ fẹ́ gbé èsì tí wọ́n fọ̀? Tó bá ṣe wá fẹ́ gbé èsì tí wọ́n fọ̀, tẹ́ bá ṣe ń wo show yẹn, máa bá wa tẹ thumb up lórí ẹ̀. Bó jẹ́ thank you lásán, mi bá wa kọ sí comment section. Ẹ jẹ́ ká mọ̀ pé àwa náà ń ṣiṣẹ́. Many of you ẹ̀ ráyè. Àwa la máa lọ ṣèké wá. Èké is my hobby. Máa lọ mú wá lọ́tún lọ́sí. Ìborùn mi, ìborùn tí mo fi sábẹ̀ bọ̀ fún yín jọ̀wọ́, mi tiẹ̀ mú ìborùn yẹn wá. Now, ọ̀rọ̀ tí wọ́n sọ ni gómìnà tẹ́lẹ̀ rí fún ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe, ló fẹ̀sùn kàn bẹ́ẹ̀ nínú àtẹ̀jáde tó fi sójú òpó X rẹ̀. Ó fẹ̀sùn kàn pé Gómìnà Mákindé ti pètepèrò tó sì ti ń ka àwọn ẹ̀sùn kan láti fi yọ Olùbàdàn nípò nítorí kò kópa níbi ayẹyẹ gbígba, ẹ bá mi gbà bẹ́ẹ̀, adé àwọn ọba mẹ́ta tó wáyé ní ìlú Ìbàdàn lọ́sẹ̀ tó kọjá. Ìròyìn náà fa awuyewuye lórí ayélujára tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ààfin Olùbàdàn sì ti sọ̀rọ̀ lórí rẹ̀ pé àhesọ lásán ni. As in àhesọ, kí ni ìtumọ̀ àhesọ? Àhesọ ní English wo? Ẹ bá mi sọ àhesọ, ẹ bá mi kọ sí comment section. Èmi nìkan kọ́ ni mo máa kà Yorùbá. Yorùbá ò yí sí àti kà ẹ pa àwọn mi gan fẹ́ jábọ́. Okay, let me continue. Irọ́ tó jìnnà sí òótọ́ ni ẹ̀sùn náà. Wọ́n ní irọ́ tó jìnnà sí òótọ́ ni ẹ̀sùn náà. Lóòótọ́ ni àwọn gómìnà ní àṣẹ lábẹ́ òfin láti gba adé lórí ọba tí ìgbésẹ̀ tàbí ìwà rẹ̀ kò bá jọ mọ́ ìwà àṣemáṣe. Tí ìwà ẹ̀ bá jọ mọ́ ìwà àṣemáṣe, wàhálà ó lágbára o. Bí ó tilẹ̀ jẹ́ pé oyè àjẹrọ̀run ní oyè ọba jíjẹ ní ilẹ̀ Yorùbá láyé àtijọ́, láyé àtijọ́. Ó ga o. Tó jẹ́ wípé ikú nìkan ló máa ń gba aṣọ lára eégún wọn, ṣùgbọ́n nǹkan ti yí padà lóde òní. Ṣá ti ń forí rìn lóde òní ni. Báwo nìkan ṣe yí padà tí gómìnà fi ń yọ àwọn ọba lóyè? Ẹ̀yin gómìnà, ọdún 4, ọdún 8 lẹ́yìn máa lò. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin ọba wa náà, ẹ fira yín sípò tó yẹ kẹ́ fira yín sí. Torí tí Governor Ṣèyí Mákindé bá fẹ́ yọrù Ládọjà yìí, ah, Governor Ṣèyí Mákindé go collect o, because lẹ́yìn ìgbà tí bàbá yẹn débẹ̀, ẹ rí bó ṣe ń blé ni, ó ń blé ni, ó ń ṣáná ni. Bàbá yẹn ń ṣáná wàràwàrà, ó ń blé gan ni. Gbogbo ariwo tá à ń pa Tinubu kìnìkan kìnìkan, at least bó ti ẹ̀ gba Sunday Igboho jáde, bàbá, kudos fún yín o.
Ó dà, Rashidi fún, ah, Rashidi lórúkọ bàbá. Ó dà, ẹ kì í fún yín ní Muniru, Muniru fún yín sà. Ah, lẹ́yìn yẹn, wọ́n tún ṣe security. Ọba mi náà máa fẹ́ yọ tó pé àwọn ará àdúgbò máa pé lórí ibú ẹ̀jẹ̀ kan kó sì lọ jàre, báwọn náà wá gbogbo kùsà wa wọn dẹ̀ tún fi tún ìlú ṣe. Àní ẹ má, àní ipò ọlá lẹ wà, àní ẹ má jayé, ẹ jayé. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń jayé tó, kí ni ìdáàbòbò ẹ̀mí àwa tájọ́ ọmọ Yorùbá? Yes, gbogbo ẹ̀ náà kọ́ lè ná tán. Tẹ́ bá ń ṣe dáadáa sí wa, àwa tá a ṣe wà táwa lẹ́yìn odi, àmọ̀ pé àti ń ṣe ọmọ ọ̀dọ̀ níbi àgbà ká mú. Ṣùgbọ́n àwọn èèyàn wa tó wà nílé, kẹ́mi wọ́n dè kẹ́ ẹ mú léètì kó sábà Ládọjà ń ṣe security, ṣe lè ṣe tọ̀hún. Fearless king, ọba tí ò Tinubu tó bá gbé náà ká, we will go put it down. Mo mọ̀ pé gbogbo wọn ti jọ ṣe tán, ti jọ wà ní rapport, good rapport tẹ́tẹ́lẹ̀. Ẹ tiẹ̀ ká tiẹ̀ rí yín, ká tiẹ̀ rí action yín. Ìgbẹ́ ń lọ party, ẹ lọ ń blé ní party, ẹ blé ní Yorùbá. Ẹ wo èèyàn báyìí, ẹ ṣọ́ ara yín gidi gan. Bó ni mo kà dé, bó ni mo kà dé náà? Ok. Ọ̀pọ̀ ìgbà ni àwọn gómìnà ti gba adé lórí àwọn ọba fún ìdí kan tàbí òmíràn, tí wọ́n sì fi ẹlòmíràn rọ́pò wọn lójú ayé wọn. Àgbákò ọba lọ́la la máa ń gbọ́, ṣọba alánà tún wà ní ẹ̀sọ́ àwọn ọba dọba àná, kò sí wàhálà. Èyí ló mú wa kàn sí onímọ̀ òfin láti mọ̀ nípa ohun tó lè ṣokùnfà kí ìjọba fi àṣẹ gba adé lórí ọba àti ọrùn ìlẹ̀kẹ̀. Gẹ́gẹ́ bí amòfin Abdulfatai Adabale ṣe ṣàlàyé, lábẹ́ òfin tó de àwọn ọba ní Nàìjíríà, òfin tó de ọba, àdẹ̀ní ẹjẹ́ adájú. I don't know. Gómìnà ìpínlẹ̀ kan lè yọ àwọn ọba tó wà lábẹ́ àkóso ìpínlẹ̀ rẹ̀ nípò tó bá kẹ́fín pé ọba bẹ́, ọba bẹ́ rèmímí, ọba bẹ́ rèmímí, kábíyèsí bẹ́, kábíyèsí bẹ́. Ẹ jẹ́ ń dúró ń bẹ̀. Ṣe ti pé bó ṣe tọ́ ò sí mọ́, bó ṣe gbà ló kù láì tí wàá bá dé gan, bó ṣe gbà tí ń ṣàárẹ̀. Ayé àtijọ́, ẹ ká sáré dọ́dọ̀ ìyá wa kan táwọn náà sọ̀rọ̀ nípa ayé àtijọ́. Then a máa wá dọ́dọ̀ pásítọ̀ kan àti àáfàá kan nípa ọ̀rọ̀ ayé àtijọ́ yìí. Pásítọ̀ yẹn àtàáfàá yẹn, tẹ́ bá kọ́ níbẹ̀, ẹ̀yin lẹ máa sọ̀rọ̀ lórí ẹ̀ o. Èmi ò ní sọ nǹkan kan because mi fẹ́ sọ nǹkan kan lórí ẹ̀. Ó ní mi ṣe sọ nǹkan kan, mi fẹ́ sọ nǹkan kan lórí ẹ̀, òun náà ni mi ṣe ní sọ nǹkan kan lórí ẹ̀. Ó máa wù mí pé yín fún ara yín. Ẹ ká kọ́ dọ́dọ̀ ìyá wa yẹn náà. Màmí, ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ dákun, ẹ̀yin èèyàn mi, ṣáyé tá à ń lò lánàá náà, òun náà la tún lò ní àbí tuntun mi la tún lò lónìí? Nítorí kò yé mi sí má báyìí.
Kò yé mi gan.
Àwọn ọmọ wa tàbí tó jẹ́ pé o ò lè déédéé pè wọ́n báyìí, kó sọ fún wọn pé ọmọ mi, dákun, wá bá mi ṣe báyìí, wá bá mi lọ jà, àbí kó bá mi ṣe lágbájá, àbí kó bá mi lọ́dọ̀ làkàṣègbè. Wọ́n kọ̀ fún wọn lẹ́ẹ̀kan náà ni. Wọ́n sọ fún wọn pé wọ́n ní programme. Màmá, pourquoi tó prévenir mi lánàá? Pourquoi tó prévenir mi ń jẹta? Àwọn ní programme tàwọn náà o, àwọn ṣe gbá o, àwọn ṣàwo tó yín pé àwọn ọmọ òde òní, programme lẹ́yìn máa ń ní, programme lẹ́ máa ń ní. Ṣáwa lè sọ owó ẹ̀ fún àwọn ẹni tó bí àwa lánàá? A lè sọ owó ẹ̀ fún wọn. Ẹ dákun tó Ọlọ́run, ẹ má yí ayé yìí padà, kẹ ráyè lálùbáríkà, ká àlùbáríkà yín ráyè pọ̀, káànú yín ráyè pọ̀, kí fọkànbalẹ̀ yín ráyè pọ̀, kí dùnú yín ráyè pọ̀, ẹ káyọ̀ yín ráyè pọ̀, kálùbáríkà yín fi pọ̀. Ẹ dákun tó Ọlọ́run, ẹ gbọ́ ohun táwọn òbí sọ fún yín, ẹ gbọ́ràn fún àwọn òbí yín. Ayé náà ò bàjẹ́ o, ayé náà kan náà ni kò sí.
Ẹ gbọ́, tẹ́ bá ṣe ń wo show yìí, ẹ máa bá mi fi ìwòye yín sí comment section, ẹ máa bá mi like show yìí lórí ètò Yorùbáwùyí. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè lọ́wọ́ Yorùbáwùyí pé Yorùbáwùyí, ìgbà wo lẹ máa ń ṣe show? Mo ti sọ fún yín lẹ́bẹ̀ẹ́ ṣe ń wò mí yìí, níbi ẹ̀gbẹ́ tẹ́ tí ń wò mí, ẹ máa rí subscribe button níbẹ̀, ẹ̀yin ẹ tẹ̀. Ẹ máa rí aago kékeré kan bẹ̀, notification bell ni. Tẹ́ bá ti tẹ̀, ẹ tẹ̀ sí all. Tí mo bá ti ju show lẹ̀ láàrin 3 seconds, mo ṣe live show ni, mo ju show lẹ̀, ẹ máa rí. Ẹ má wàá gbàgbé o, ẹ̀yin tẹ́ ẹ bá ti bá mi download Tap Tap Send, ẹ bá mi download Tap Tap Send. Ẹ lo promo code Abiola TTS, àbí kẹ́ lo Abiola 223, Abiola TTS or Abiola 223. Tẹ bá ti lò lọ́wọ́ kan báyìí, ẹ máa gba lákọ̀ọ́kọ́. Tẹ bá kọ́kọ́ fẹ́ ju owó sí Naija, wọ́n ń jatari ẹ̀, ẹ máa gba ẹ̀tọ́ yín lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Àwo ò wá ní pé dandan o, iye kan lẹ gbọ́dọ̀ send kẹ́ tó gba ẹ̀tọ́ yín o. O ah, confam aṣẹ́wó là wà, aṣẹ́wó original. Kódà bẹ́ẹ̀ send $1, kódà ṣe pé euro kan àbí pound kan àbí ẹni owó tẹ bá send, kódà kẹ́ pé ọ̀kan lẹ kọ́kọ́ send, cash yín ẹ máa gbà padà lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Àwa ò sínú pé a máa fẹ́ lọ gba direct deposit là ń ṣe o. Ẹ̀yin tẹ́ ti bá mi lò, bá mi kọ sí comment section, kudos fún yín o, mo dúpẹ́. Ṣùgbọ́n ẹ má ju aládàáni kan jẹ, má ju aládàáni kan jẹ. Ẹ jọ, ẹ bá mi pín sí àwọn contact yẹn, sọ fún wọn. If you no be Tap Tap Send, kò lè jẹ́ nǹkan míì. Ẹ ṣé o. Aṣẹ́wó ń kí yín o. Aṣẹ́wó ni, aṣẹ́wó là wà, confam aṣẹ́wó ni wá. Ẹ ṣé. Ẹ ti bá mi share video, ẹ tẹ́ tán lórí ẹ, ẹ ti fòwò yín sí comment dúró. Tó bá yẹ pé lóòótọ́ ni Ṣèyí Mákindé fẹ́ yọ Ládọjà, kí ló máa ṣẹlẹ̀? Kí lè máa ṣe? Ṣèyí Mákindé wo ìyàwó tó máa fẹ́ á tó 2,000 àbí gbogbo pátápátá báyìí la máa kérò wá sílé yín. Now let's hear from this pastor first. Pastor, ẹ ká kọ́ lọ sọ́dọ̀ pastor, ó shock mi.
Nígbà tí kidnapper wa bá mi bí lọ́sọ̀ gangan, there are 14 of them, kó bọ̀n ká dà kó gbogbo ẹ̀ wá bá mi bí gbogbo ẹ̀ mọ́ra wọn. Ah, mi ò quote Bible quotation o, torí wọn lè gbọ́ yẹn. Ẹlẹ́ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ ni wọ́n dẹ̀ fà wá ti sílẹ̀ kan wá pa mí, ọ̀kan wá gba nǹkan wọ́n dẹ̀ gbólóhùn tí mo mọ̀ tó jẹ́ ìmọ̀. Ah, bí adìyẹ bá gàba, ohun ẹnu ayé padà.
You say what?
Gbégbé bá wọnú ẹ̀kú apàǹdọ́ ti darí ọ̀run. Bóyá gbogbo ń tẹ́ ẹ bá wá Ta ló rán yín wá?
Are you with me?
Lára àwọn tó ń gbálẹ̀ bíi ọkọ ẹ̀ ló ní kán lọ múṣẹ́ mi ńlẹ̀. So tí màá wá ní irú ìmọ̀ yẹn, gbogbo wa ò lè gbé Jésù kò dá wa lóhùn lọ́nu gbogbo everybody ń pa wọn, torí standard tí Jésù ń fẹ́, Ọlọ́run àní.
Are you with me? No, Mom, are you with me? Ẹ ká dọ́dọ̀ àáfàá náà.
Àáfàá tí yín ṣoògùn?
Èmi ń ṣoògùn tèmi, àáfàá tèmi máa ń ṣoògùn.
Ẹ̀ ń jàsè jẹ?
Mo àwọn àṣejẹ wà, àṣejẹ ń jẹ, àṣejẹ ń bẹ.
Ṣé yẹn dẹ̀ bá lànà mu?
Ah, ìlànà kínni?
Ìlànà Islam.
À ń jàsèjẹ.
Ẹ̀ ń jàsè jẹ.
Mo fẹ́ sọ́nà ni.
Ẹ má là ń jẹ, ẹ̀ ń jẹ.
Mo ń jẹ àṣẹ òkè yẹmi.
Ẹ jẹ́ ń sè é.
Are you with me?
Mo ń ṣe àṣejẹ.
Fún yàn.
Mo dẹ̀ ń ṣe àṣejẹ fún yàn.
Ẹ ṣó bá lànà Islam?
Ó bá lànà mu nítorí pé ìwòsàn níta bá dẹ̀ pè ní ìwòsàn, ṣé kò wá dánú ẹ̀sìn ni? Tá a bá lè ẹni tí ta pè ní ìwòsàn, èyí tí wọ́n fẹ́ yàn rẹ̀ ń bẹ̀ ni pé kì í ṣe àfáà nìkan ló ń jẹ àṣejẹ. Ìmọ̀ àṣejẹ kì í ṣe inú Kùránì láti kọ́.
Ibo láti wá kọ́?
Akọ lábẹ́ wọn bàbá tiwa nílé, àwa ń fi ń gbé ẹ̀sìn wa lárugẹ.
Èyí tó wà ní Quran lásán ò tó ni.
Kò tó.
Are you with me? Ẹ jẹ́ kí n kọ́ mi níbẹ̀ yẹn o. Mi ní sọ̀rọ̀ kan lórí kinní yìí o. Mo kàn fẹ́ mú ẹyọ kan jáde ni. Wọ́n ní ó jẹ́ ìwòsàn. Ìwòsàn. Bẹ̀tẹ̀ wọ́n sọ fún wa tẹ́lẹ̀ wípé èṣù lágbára, kò ní gbàlà. Ok, ẹni tí wọ́n bá tó ń bá ṣe oògùn ayẹta fún àti ìgbàlà náà ṣáà ní ìwòsàn, tí wọ́n wá yìn níbọn tí ìbọn ò wọ́ lára, ẹ dákun, ṣé èṣù lágbára kò ní gbàlà lóòótọ́? Ṣé ìgbàlà kọ́ yẹn? Ṣé kò gba ẹ̀mí ẹ̀ lẹ̀? Ẹni tí ò rọmọ bí tó lọ jẹ àṣejẹ, tó lóyún, tó bímọ, ṣé gbàlà kọ́? Ẹni tó fẹ́ rọbí tí nǹkan fẹ́ yẹ mẹ́ńkẹ́ lọ́jọ́ kúnlẹ̀, tí wọ́n ní ẹ sáré lọ bomi tútù sórí ògún, ẹ pa bì nídìí èṣù, ṣé ìgbàlà ni àbí gbàlà kọ́? Ẹni tó fẹ́ travel tán ní ọ̀nà yé rí bákan bákan o, òbí tá a dà yìí ọ̀nà, ṣùgbọ́n ẹja bọ̀ ògún tó dẹ̀ bọ̀ ògún tó lọ láyọ̀ tó bọ̀, ṣé gbàlà ni àbí gbàlà kọ́? Nǹkan tí pásítọ̀ yẹn sọ, tí ìyá yẹn sọ, tí àáfàá yẹn sọ, ẹgbẹ́ pásítọ̀ yẹn sọ pé àwọn ka Psalm, kí ló sọ pé àwọn ka? Wọ́n láwọn ka Corinthian àbí Revelation ka. Wọ́n tó bá kà, bá mi kọ sí comment section. Tádìyẹ bá gorí àbá, ọ̀rọ̀ ẹnu á padà. Ah! Àbí ohun ẹnu á padà. Kábíyèsí o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin Christian wà lórí ètò, àtẹ̀yin Muslim, ẹ jọ̀ọ́, nínú ayé àwo ló wà àbí inú sáà Yorùbá wàhálà ìwọ̀n gbà wá ogun gbọ́ Wọ́n ti gbá wa. Ẹ jọ, ẹ fi wòye sí comment section. Yorùbáwùyí lórúkọ mi. If you are coming across my page for the first time, I am the one and only Akalolo of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá wọn tó jẹ ọmọ lọ yóò lóye tí òpè méjì àbẹ̀ ni ọmọ tí ò ṣe parọ́ tó máa pààrọ̀ tí wọ́n máa déwájú federal government tó máa sign ló máa déwájú Elédùmarè. Èèyàn kí n rọ́ lọ́run lọ́fẹ̀ẹ́ wàá kú bí 99 times 99 times years tó bá padà wá sáré kó wá di mẹ̀túsẹ̀lá. Gómìnà Ṣèyí Mákindé, má fọ àwèrè lọ́yàn o. Àì má àbátẹ̀ ń wò yẹn, má dọ́dù ẹ̀ ládọjà. Adéwọ̀lù gbadéwọ̀lù lọ́dọ̀ tèmi, Yorùbá Wuyì. Adéwọ̀lù lọ́dọ̀ àwọn ará Ìbàdàn àbáwọn ọmọ Ìbàdàn. À má débẹ̀ o, ẹ má gbé gẹ̀ẹ́sì, ẹ má ṣẹ́ ní gẹ̀ẹ́sì rèétì ni ogun gbọ́. Mo lè fi ṣẹ́lẹ̀ torí tiyín. Ẹ máa ṣẹ́ ní gẹ̀ẹ́nì Ládọjà yọ Ládọjà. Ládọjà èwo? Ṣé Ládọjà tiwa? Ṣé Gbadéwọ̀lù tiwa? Mo trust Ṣèyí Mákindé àti pé Fúlàní ló bí wọn. Mo trust ẹ mú ẹkì ẹran bí òrẹ̀ wa ni. Ẹ ṣe kíní kan ṣébi tí Ládọjà? Irọ́ o. Gómìnà Ṣèyí, mo trust yín náà. Ẹ̀yin náà ní fẹ́ ṣe bẹ́ẹ̀. See you on my next show, guys. I love you. Bye for now. I'm gonna drop my curtain here because Malik máa sọ̀rọ̀ lọ nípa Ládọjà. Ah, eléyìí ti kúrò ní overrated o. Mo lè overrate bàbá yẹn dé anywhere. Ah, Ládọjà ó ṣọkítàláìsì mi. Bàbá tó ń ṣáná, tó ń blé, ó ń blé ni. Ó dórí oyè báyìí, iṣẹ́ ọwọ́ ẹ̀ ó ń blé, ó ń ṣáná, ó ń pọnà tọ̀rọ̀ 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 ni. Ìbẹ̀rẹ̀ má gbé gẹ̀ẹ́sì Ṣèyí Mákindé. Mo tí wọ́n sẹ́yìn gan onífẹ́ gbé gẹ̀ẹ́sì, àyè sọ lásán ni wọ́n ní rúmọ̀. Ẹgbọ́n náà, bàbá lẹ́kìtì, kí ló Fáyọ̀ṣe látèkìtì? Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ ṣú ọ̀pọ̀ tọ́lẹ̀ ọ̀rọ̀ tẹ́ ń sọ? Wọ́n ní irọ́ ni. Ẹ̀yà bọ́tà kẹ́ wá defend ara yín o. Ṣe mo pẹ́ yìí lẹ́sọ̀ ti Ṣèyí Mákindé pé gbà kínní kan bí ó dàbí pé Fáyọ̀ṣe àti Ṣèyí Mákindé wọ́n ti dọ̀rọ̀gún báyìí. Ìyá tó ń jẹ tálíkà lọ́wọ́, ó wà ní gym, ó ń gbé weight lọ́wọ́ ní amẹ́yìn olówó náà sọ̀rọ̀. Ẹ̀yin tẹ̀ tí bá mi subscribe sí Ìrìnkèrindò Yorùbá Wuyì, ẹ̀ kí ń débẹ̀ wò ṣò àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tá máa ń jù síbẹ̀ kí ń wò bá comment. Ó dàbí pé àwọn tí wọ́n like Yorùbá Wuyì gangan gangan, àwọn ni wọ́n lọ subscribe sí Ìrìnkèrindò Yorùbá Wuyì, because àwọn náà máa wò ó, wọn ní comment. Mo kẹ́yìn olólùfẹ́ mi, tẹ́ bá subscribe sí Ìrìnkèrindò Yorùbá Wuyì, tẹ́ bá wò, ẹ máa comment. Mo ṣáà nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó dàbọ̀, bye for now. Ṣé you know love me? Mo love bó jẹ́ thank you, bá mi kọ sí comment section. Kí ni tó bí mi báyìí? I love you guys. Bye for now. Ó dàbọ̀.